Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I am talking about their followers torí ń fọ́ lórí ọ̀rọ̀ tí ó kàn wọ́n. Now they have seen both of them yesterday. How are they feeling? Okay, somebody said use Chat GPT too. So ayé ti dẹ̀rọ̀. Ẹ̀ ń lo phone. Tẹ́ bá ti mọ fóònù lò, there are a lot of ways. Ọ̀rọ̀ tó o lè bẹ́ẹ̀dá sọ, tó ti gbàdúrà, tí ó yẹ kó yìí ń ṣe ẹ́, go to Google and read about it. There is always steps to getting out of things like that. If you are determined to be free, if you are determined to live a fulfilled life, if you are determined to get yourself out of depression, because many of you don't know you are depressed. You show your depression by the way you comment. You show your depression by the way you fight people that are not fighting you. You show your depression by the way when they talk about men, you want to buy. When they talk about women, you want to buy. I always say it. Ṣé ọkùnrin tó ń sọ̀rọ̀ tó ń bú ṣóun ló ṣẹ̀? A lè analyse the situation marriage, a lè analyse àwọn nǹkan kan, but ṣé tó bá ti tá bá ti wá sọ, ṣé gbogbo wọn náà dáràn? No. How do you even vent so much bitterness? How do you even vent so much bitterness and you feel free in your mind? I don't know. I don't understand though. How you vent so much bitterness on issues that does not concern you. You are sapping yourselves of negative, I mean positive energy. And negative energy. Okay, ìbà Elédùmarè. Mo wò kàn fẹ́ kán sọ̀rọ̀ sáwọn méjèèjì ní lórí ọ̀rọ̀ yìí. That's what I'm trying to tell you. Pé mi ìfẹ́ kán sọ̀rọ̀ kán apportion blame. Excuse me. Mi ìfẹ́ kán apportion blame for any of the two of them ni mò ń try àti sọ, because àwọn náà mọ̀ nǹkan táwọn jọ tó fa wàhálà láàrin àwọn méjèèjì. So káwa kàn máa wò wọ́n kọ́ lọ́n parí ẹ̀ fún wọn, bọ́n bá dẹ̀ parí ẹ̀ tó bá yá sún àwọn méjèèjì ńjọ́ kan. Èèyàn ò lè jà títí láyéláyé. Ìjà ò dọ́là, orúkọ ló ń sọ̀yàn. Ìjà ò dọ́là. I believe in moderation in whatever anybody has to do. I believe in moderation. You know, I believe in moderation. Èmi ò dé lẹ́mìí wàhálà, bóyá torí ẹ̀ ní ṣá. Àmì ò lẹ́mìí wàhálà o, mi like wàhálà rárá rárá. Ibi tí wàhálà bá wà, mo máa ń sá ń bẹ̀, because èwo ni ìjà tọ́rọ̀ ò bá wọ̀? Bí Barrister ṣe kọrin, gbígbàgbé yín ò wọ̀ ó, gbígbàgbé yín ò wọ̀, máa lọ síbòmíràn níbi tó ń fẹ́ mi fẹ́ bùkátà mi. Slogan tèmi nìyẹn o. Tí gbàgbé èèyàn kan ò bá wọ̀, another one wà. Béyìí ò ṣe, èyí á ṣe. Ilé ayé kò lọ bí ọ̀pá ìbọn. Life is not so difficult. And you don't have to be friends with people by force. It's not compulsory. Kí láti ẹ̀ ń fọ̀rọ̀ rẹpẹtẹ ṣe? Of course, they are colleagues, they are not friends. So I'm not talking about their fight. Let's take their fight out of this. I'm talking about their followers. Torí ń fọ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Both of them saw each other yesterday. They were at the program yesterday. Kí ló dé tí ọ̀run ò wò? The way you people are making it. Or you are catching cruise pẹ̀lú nǹkan tó nǹkan ìbànújẹ́. You are encouraging cruise pẹ̀lú nǹkan ìbànújẹ́. What are you gaining from it? Are you sure you yourself you are okay by encouraging something like that? If as an adult, you all you want to encourage is what is not good, what does not give joy, you are a full-grown adult, and that is what is giving, things like that are what is giving you joy. Then you need to go and check yourself. You need to go and check if you are mentally okay. I've heard some white people say They don't like social media. I said, "Why?" They said there are too many negative things there. Ah, come and see Yoruba platform, Yoruba social media space. Then you go see correct negative. Your own is not negative, lọ títí. Of course, there are so many things that are their own, their younger ones are doing for real that are not good. But look at our own media space. Our own media space. Ah, ah. Àfi bí ogun Hitler, mi ì fẹ́ sọ torí kíní. Àfi bí kí náà ń porúkọ ẹ̀ bígbà téèyàn bá wà nínú ẹ wá ní nǹkan tó wù yín máa wò nìyẹn, nǹkan tó ń fún yín joy nìyẹn. Tearing each other's down ló ń fẹ́ yín joy láìsí lójú ogun. Ẹ̀dẹ̀ inú yín dẹ̀ ń dùn fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá tó mi Àdùfẹ́, how are you, my sister? Inú tí yín dẹ̀ ń dùn fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. There are times tó yẹ pé tí ò bá sí àwọn, there are times tó yẹ pé I feel like I don't want to continue. I'm telling you, there are some things I will see and I'll be like, "Ah, ṣé mi ní kúrò ní social media ṣá?" Honestly, if not for people that what you are doing is different, continue what you are doing. Your own, you are creating. I said, I don't, what I, they wọ́n pack wa pọ̀ ní Yoruba bloggers. But of course, tó bá jẹ́ nǹkan tó fún wọn joy yẹn is okay. I'm not condemning whatever they are doing o. But I'm talking about Iyabo and Lizzy fans now. What are you deriving now that both of them have seen each other tí wọn ò jà? Kí báwo ló ṣe rí lára yín? Ẹ̀yin tẹ́ ń support ìjà ìjà ìjà. Lizzy àti Ìyábọ̀, wọ́n ríra wọ́n sìn, wọn ò dẹ̀ jà. Wọ́n pàdé ara wọn ní public. Kí ló dé tí ọ̀run ò wó? Kí ló dé tí ibẹ̀ yẹn ò dàrú? Ẹ̀yin dẹ̀ fẹ́ para yín. Ẹ̀yin followers, ẹ̀yin fans, ẹ̀yin supporters, ẹ dẹ̀ fẹ́ para yín. Àwọn méjèèjì dẹ̀ ríra wọn, wọ́n ní fun níbi tán lọ, oníkálùkù tún gbalé ẹ̀ lọ. I'm sure while they were enjoying themselves, while they were enjoying themselves ní party tán lọ, ẹ̀yin fans, you were fighting on their platform. A lot of our people ni wọn ò mọ̀ kan tó ń pè ní civility in the society, in the public. Several times mo máa ń sọ kíní, many of you don't know how to be civil in your comments. Ẹ mọ̀, àwọn òyìnbó wọ́n máa ń ṣe àwọn controversial something, ẹ lè rí èpè nǹkan kan lọ́ndà comment wọn. I'm following a lot of their platforms. Ẹ lè rí èpè, ẹ lè rí kíní. Of course they disagree. In fact, kíní tiwọn is more like comedy, kọ́ máa fira wọn ṣe yẹ̀yẹ́ ní comments. Tẹ máa rẹ́rìn-ín tẹ bá wò ó, ẹ máa rẹ́rìn-ín, you will laugh, you will smile when you read their comments, because àwọn náà máa ń throw jibes dáadáa at themselves. Bó ẹ lè rí èpè, ẹ lè rí àwọn ebú kan the way we do. We have a long way as a people. Toxicity yìí náà ni, we are so toxic as a people. A lot of people ti wà bruised, wọ́n refuse àti heal. A lot of people ti ní mental illness tí wọn ò mọ̀. Ẹ lọ rí therapist if need be, so that you will be healed, so that you can come on social media and behave like somebody that is normal. You can talk like somebody that is okay. You will not come to social media and be behaving like somebody that is backward. You will not come to social media and be behaving like somebody that wọ́n ti tú spanner orí ẹ̀ lọ when you want to comment lórí ọ̀rọ̀ tí ó kàn yín. You not come to social media and be talking like somebody that wọ́n fún tó ń gba abẹ́rẹ́, tó ń lo medication, because you will see some comments, wàá wò pé ṣé nìyí normal ṣá, ṣé nìyí wà okay ṣá. Ẹ̀ka comment mi báyìí, wò pé ah, lórí kíni àti kíni, Ṣé ẹni yìí wà okay? No insult yo, mo ti ń tẹnu mọ́ fún yín, ta ló insult yàn? Ẹ má jẹ́ ń block yín o. Please, please, I'm begging you, please. Okay. Okay, mo ti rí comment ẹni yẹn. Mo máa delete ẹ ni. Ah, báwo mo ṣe lè delete ẹ nsìn? Màá delete comment yẹn, má worry. Mo ti rí comment tó mú controversy wá. I will delete the comment. Kò fún mi l'option àti delete nsìn. Okay. Màá delete comment yẹn later. Mi fẹ́ mo dẹ̀ máa lock kìíní tí n bá ṣe tán comment section. Mo máa lock ẹ̀. Ara kan tá à ń sọ nìyẹn. À ń sọ̀rọ̀ ń sẹ́ńtú ti bẹ̀rẹ̀ ìjà lórí ọ̀rọ̀ tí ó kàn yìí. Àná tán ríra wọn, wọ́n bára wọn jà ni. Abẹ́ mọ̀ wọn one on one. Ẹ mọ̀ wọn one on one now. Ah ah. Ẹ mọ̀ wọn one on one. Number two, mo ti sọ kọjá. Ẹlòmíì tó ń bájà lórí social media, Ọlọ́run lè lò ó fún ẹ. Ó lè fẹ́ lò ó fún ẹ ńjọ́ kan tó máa need information. Ọkẹ́ connect ńjọ́ kan. Báwo lẹ ṣe fẹ́ look at ara yín? Báwo lẹ ṣe fẹ́ fi ọkẹ́ fẹ́ wora yín face to face tẹ́ bá tẹ́ ti ṣe gbogbo eléyìí, tẹ́ ń bára yín jà lórí ọ̀rọ̀ tí ó kàn yín? Anyway, ẹ jẹ́ kí n máa wá lọ. Tí n bá ṣe tán sìn, mo máa delete comment tó ń fa controversy yẹn. I will delete it off. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo dẹ̀ máa lock comment section, so mi ò tiẹ̀ nídàá ti bẹ̀yìn pé kẹ́ má bú wọn. I'm going to lock the comment section. Tí nǹkan bá ń ṣe yín, tí ẹ ti wà tó jẹ́ pé wọ́n ẹ ti wà damage, tó jẹ́ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí yín, tó jẹ́ pé kínní, ẹ lọ sí therapy. It's allowed. Kò mí ìpò rí yín yí. Kò sí àwọn àjálù kan máa ń jálùyàn lé ayé tó jẹ́ wípé ó máa tú spanner orí. A lot of spanner bolt orí ló ti tú. Ẹ má jẹ́ àtanra wa. Ìjì ayé ti tú bolt àìmọye lórí. Ìjì ayé, storms of life, ó ti tú bolt àìmọye. Ẹ lọ tighten bolt yẹn padà. Kẹyẹ kanra lórí social media. We are supposed to be enjoying social media, not ká máa ṣépè, not ká máa jà, not ká máa bú. Comedy, ká máa ṣe nǹkan tá máa tó máa pa wá lẹ́rìn yẹn ní long life. Social media lẹ́lòmíì ti ní blood pressure. Social media lẹ́lòmíì ti ní kí ló ń pè é, lẹ́lòmíì ti máa ní kí ló ń porúkọ ẹ̀, lẹ́lòmíì ti máa lọ ní heart attack lórí ọ̀rọ̀ tí ó kàn, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́tì máa lọ ní ẹjẹ́ lọ, ẹjẹ́ ṣe mẹ̀dọ̀, kẹ́ má para yín lórí ọ̀rọ̀ tí ó kàn yìí. Ẹjẹ́ ṣe mẹ̀dọ̀ kẹ́ lè live long nínú ayọ̀ àtàláfíà. Ìgbẹ́ bá ní ìjà oníjà ló ń dùn mọ́ yín nínú, ẹ rí pé ní problem. Kẹmẹ́ ní káwọn èèyàn máa jà ní dunú tí yín, any problem o. Ah, any big problem. Tó bá jẹ́ ìjà káwọn èèyàn máa jà ló ń dùn mẹ́yìn inú, ló ń jẹ́ kí inú tiyín máa dùn, ẹ ti ní problem nìyẹn. So ẹ lọ wá solution sí problem yín. Ìjà ò kò sí nǹkan tó dùn nínú ìjà. I will delete the comments. I will delete it. I will delete the comments, and I'm going to lock the comment section. I should be doing skits. Ah, àgbàlagbà tó bá so ìgbàdo mọ́dì, ó ti ṣe kinní. Báwo lẹ ṣe máa ń pòwe yẹn? Mo ti kọjá skit. Ẹ jẹ́ káwọn ọmọ wa máa ṣe skit. Àwọn young ones ti ń fi ọ̀rọ̀ wọn ṣe skit. Ẹ jẹ́ káwọn young ones máa fi ṣe skit. Mo kàn lè máa ṣe short videos kéékèèké. Ṣé mo pa afẹ́ kórí àwọn èèyàn pé ni tá a bá fi ń ṣe skit, wọn ò ní kàákún. Analyzing ló dáa, ká máa béèrè questions, ká máa béèrè question, ká máa béèrè pé léyìí báwo ló ṣe jẹ́. Stage tèmi wà ní life nìyẹn. Mi ìṣọmọdé mo, ẹ má bínú ìyá mi. Ẹ ká máa béèrè pé léyìí ṣé tán bá ṣe é báyìí, ṣó máa jẹ́ báyìí? Eléyìí tẹ́ bá ṣe é báyìí, ṣé ibi tó máa já sí rèé? So ìyẹn ni kẹjẹ ká kémi máa ṣe. Ẹ jẹ́ káwọn younger ones, irú kí ló ń jẹ́? I will lock the comment section. Irú ṣé ń gbọ́ṣẹ́? Don't lock comment section. Comment section dey sweet bàjẹ́. Ṣé ń gbọ́rọ̀? Irú Rotimi Daniels, Rotimi Daniels talk show. Ah, òun ti bẹ̀rẹ̀ skit, ó ti ń ṣe skit díẹ̀díẹ̀ bíi kẹ̀hẹ́. Ẹ jẹ́ kóun máa ṣe.
Ẹ yẹ káwọn èèyàn máa ṣe kínní logical question, JAMB question. Ẹ̀hẹ́n, Bombay person, you get it. JAMB questions làwa máa máa bí wọ́n béèrè JAMB questions. Irú èèyàn kan sì mo bí láàárọ̀ yìí, mo ní, "Tell me the religion of Jesus." Epistle ló ń kọ. Simple answer mo béèrè o. Just give me one answer. Somebody said women should focus on looking after themselves and stay positive. Problem àwọn obìnrin nìyẹn. Wọn ò fẹ́, kò sẹ́ni tí ò ní nǹkan tó ti bá tó ń bá kú tó ti bá yí, but the ability to stay on top of nǹkan tó bá ń ṣe ẹ́ and say kò ní affect ẹ, instead ẹ̀ máa wá positivity, negativity kiri títì. Nǹkan tó positive thing ní kẹ́ máa lọ fún tó máa pa yín lẹ́rìn-ín. I asked a question from somebody. Mo ní, "What is the religion?" I will lock the comment section. Mo ní, "What is the religion of Jesus?" Bọ̀bọ́ yìí bá kọ epistle. Epistle yẹn gùn tó jẹ́ pé mo ní, "You have not answered my question. I need just one answer. What is the religion of Jesus?" Ó bá tún kọ epistle yẹn lọ. Ó ní, "Have I answered you?" Mo wí aṣọ, mo ní okay. Tọ́rọ̀ bá ti sú èmi, okay ní kéèyàn kan má lọ mí fún. Ìwọ̀nba ẹ̀mí tí mo ní, kéèyàn kan má fi argument bá kó má fi gbà. Epistle ló bá mi kọ, lókè epistle yẹn. Mo tún béèrè again, ó tún kẹ́ epistle. Ó ní Jesus was a Jew. He was not a Christian. His followers are the ones called Christians. So that says a lot. So that means wípé Jésù ò create religion, ẹ̀yin lẹ create ẹ̀, right? You created that. Àti bọ́ sí another place tá a fẹ́ lọ láàárọ̀ yìí o. Ẹ ti bọ́ sí ẹ̀yin lẹ create religion by saying you are Christians because you are following Jesus. Jesus never created any religion, right? So it's a simple logic. It's a very simple logic. So ẹ jẹ́ káwa máa béèrè question, JAMB question and answer. JAMB question yẹn náà máa ń dùn. Comment section JAMB question náà máa ń dùn. Ẹ jẹ́ kémi máa ṣe yẹn. Good afternoon, Níkẹ́ Ìdòwú. How are you, my sister? Ẹ jẹ́ kí àwọn irú àwọn Rotimi Daniel, irú Truth Be Told, irú Six Stars, Six Stars, ẹ tí ẹ fẹ́ rẹ́rìn pa mí mọ̀ bóyá ẹ mọ bọ̀bọ̀ kan tó ń pè Six Stars, Igbo ni, but kìíní ẹ̀, both Igbo and Yoruba and English ló máa ń lò. Six Stars Bread of Life. The guy used to be a father. Ẹ wà bàràrà ìyẹn tiẹ̀ ti lọ sí another dimension, but bó ṣe lọ sí another dimension tó, mo yìí máa ń align pẹ̀lú àwọn nǹkan kan tó ń sọ tí mo dẹ̀ máa comment ń bẹ̀. Àwọn nǹkan tó bá jagbára mi lọ, màá dẹ̀ ṣe àṣekí ni, màá reverse. Mi ò ti torí ẹ̀ bu, mi ò ti torí ẹ̀ pé lórúkọ. Opinion tiẹ̀ nìyẹn, understanding tiẹ̀ nìyẹn, òun ló dẹ̀ mọ̀ nǹkan tó rí tó fi dé stage yẹn. So it is not, I'm not in the place to tell him pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ń rí ni. And I'm not in the kò dẹ̀ compulsory, it's not making it compulsory for me to accept what he's saying or what he's not saying. Ṣé rí ibi tí intelligence èmi àti àì majority, kì í ṣe ẹ̀yin followers mi o, àwọn ẹ̀yin ẹran, torí orúkọ tó ọ̀rọ̀ yín gbà nìyẹn, because ebú lẹ́yìn náà máa ń bú mi tó gbà nìyẹn, is because tí ò bá jẹ́ yẹn, mo gbé nǹkan mi sílẹ̀ jẹ́jẹ́, mi ò pè yín. Tẹ bá tiẹ̀ lẹ follow mi, nǹkan tí mo feel ni mo kọ. Tẹ bá feel ti yín, put it down respectfully and like somebody that is normal. Ẹ yé comment bí ẹni tí wọ́n ti fi ọ̀rọ̀ God of man kó lọ́pọlọ. I will lock it, Lizzy. Lizzy ní mi tọkàntọkàn, I will. Ẹ yé sọ̀rọ̀, tí n bá ṣe tán ni mo lè lock ẹ̀. Ẹ yé sọ̀rọ̀ bí ẹni tán ti fi nǹkan kó lọ́pọlọ. If we ask questions, the next thing, you are talking about God, you are abusing God, you are insulting God. Ah, ní comment, ní post tẹ́ ẹ rí God nínú ẹ̀, ẹ bá ní God ni mò ń bú, ẹ ní Jésù ni mò ń bú, ní nǹkan tí mi ò dárúkọ Jésù àti God sí. God of man yín ni mo question. They are the one I am asking questions. They are the one I am directing my questions to pé okay o, ìgbà tí, for example, the video I did yesterday, tẹ́tù fi wá ń sunkún, I left it kẹ́ máa sọ̀rọ̀. Ẹ bá sunkún yín tán, another post máa tún bá yín jù, because ẹ mọ̀ pé wailers nìyín, ìyẹn ẹ̀yin followers àwọn God of men. I was asking, Baba told us nínú fídíò yẹn that when he went to US, in Colorado of all places, Colorado that is very cold, In January. He said God suspended weather for him for 1 week. And immediately he left, the weather returned back. So the questions I will listen to me tọkàntọkàn. The question I was asking in that video, I said, number one, January, everybody know January to be a very cold weather. Can Baba tell us the precise dates and time it happened? Then secondly, was there an evidence? Because something like that, if it happens, Oyinbo will carry the news. The news will go everywhere. Was there any news like that? Number two, he suspended the weather for him for 1 week. Is it because Baba is the only one that is righteous and holy, that God loves among millions of people in Colorado? Only because of him. He said immediately he left, the weather returned back to normal. So God only loves Baba and left the others to freeze because it's only Baba that is somebody. Questions là ń béèrè. On this space, question là béèrè o. Question là ń béèrè o. Àwa ò ń jà. Eré làwa ṣe, àwa ò bá ti ìjà wá o. Eré làwa ṣe, àwa ò bá ti ìjà wá o. Okay, àbí ká bọ́ sórí fasting and prayer. Okay, now they will tell you fast when they are about to take first fruits. They will tell you to fast for 100 days. Why are they asking you to fast for 100 days every year? What is the implication or the advantage of that fasting for 100 days? What changes has it brought to your life without you doing your own effort, putting in your own effort? I'm asking, it's just, I'm always asking questions, and those are the questions your brain cannot carry to respond to. And instead of responding, you will attack, you will abuse, you will bully. By now, you should not have grown thick skin to your bully and attack. You should not have grown very thick skin to it. So, and you can't stop me. The more you are stopping me, the more many are coming up. So how many are you going to stop? You say your God of men will start arresting. Arrest who? Arrest people wey abuse them. Arrest people wey defame their name. I am not defaming their name. I have not called them the names they are not. Have you seen me call one pastor? For example, say, make I say, Pastor Nike Idowu, you are an armed robber. Have I ever said it? Uh-uh. You don't know what they call defamation. I am smarter than you. I am smarter than you. When I want to, I say Pentirasca, God of men. Pentirasca Python, they are armed robber. Which place you wan carry that court? Which court you wan carry that one go? I say Pentirasca Python, they are armed robber. God, Python no wan go heaven again, you. Which court you wan carry that one go? Say I say God of men. Dem be armed robber. Dem be ole. Dem be python. Dem be plenty ole. Plenty, plenty, plenty rádaràda. Plenty miracle ìsọnù. You go translate that one for you for court. You go pay for translator. The python go come talk whether I mention him name. If he carry me go, he go tell me whether I mention him name. Mention my name. I no mention name. Abi your God of mine, na him name na Crutches man. Your God of mine about Oshushengeshe. You go tell me any of your God of men wey dey bear Oshushe, Baba Oshushengeshe. You go tell me any of your God of men wey dey bear Baba go around. You go tell me any of your God of men wey dey bear fingering ministry. Eh? Mumu follow mumu. You go tell me whether that one be your name when you carry me go court. You know where. So this is expo for the younger ones. If you want to talk about them, talk about them. Talk about their lives. But be very careful. They cannot carry you to court. Be very careful. Don't mention name. If you don't mention name, you are good to go. When you see their video on social media, no evidence, jere bombe. When you see their video on social media, carry am and analyze. Carry the video, ask question. This is the era of asking question. We no be mumu. We no be mumu again. Era of mumu don finish. We go ask question. Abi? Abi I mention name? I mention name?
I don't mention name. I get my name. Baba go around. Baba Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Baba Africa Ministry. Maito. Fúnkẹ́ Jóbélé. Ẹ máa rán mi létí. Thank you, Aláwùsọ Oyinkanṣọ́lá. We no be mumu again. I go na question me I go dey ask. Why e be say the thing wey dem dey do, wey dem dey do, your God of man dey buy jet, dem dey buy jet. Dem go tell you say the blessings of the Lord maketh rich. Shey na the blessings of the Lord make them rich, abi tithe and offering? Na question me I go dey ask. You say they will carry you to court. By the time they carry you to court and you will pay money like a Funke Ashekun, you will see yourself. Carry me to court, say wetin I do. Say fingering ministry, mumu follow mumu ministry. I mention your name? Say I mention name? Come and carry me to court. Abi you go tell me the law. This is America. Why do you think American children, like, they can talk? When they talk, na so their mouth dey do like this. American children. Then they teach them boldness. Then they teach them freedom. Then they teach them talk. Talk, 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 talk. Talk, talk, talk. As long as your talk is making sense. When I ask questions, sensible question, you cannot answer. You cannot answer. Abi your name na Sakama J. Thank you, dry, dry smoke. I get all these my followers. When I remember una, when I dey alone, na so I go dey laugh, say, ah, mo láwọn ọmọ ogun lẹ́yìn. Àwa gbogbo anájọ ń bú pọ̀. All of you and your followers, you go burn in hellfire. Hellfire, sáwọn bàbá yín ti lọ bọ́ọ̀dù rí tán dé, tán wá sọ fún yín. All you and your followers, all your followers that are following you, by the time they carry you to go to court, their money will not be enough. That is why I'm not handling any case. Thank you, Felicia, for your star yesterday. Gbogbo ẹ̀ tẹ́ fún mi star lánàá, mo gbàgbé. They even talk star. You are begging for star. You are armed robber. Èmi béèrè star lọ́wọ́ anybody ni. Voluntarily náà fún mi. Ẹ̀hẹ́n. Abi your papa na your God of man na Baba white white, Baba lab coat. You are the, all you and your followers are going to hellfire. Which hellfire? Na you go put the fire. How many degree you go put am? Honestly, if it's not for you guys, I for don run, they for don chase me for Facebook. Sometimes I will see some comments. If I want to respond, when I read the comments under it, I go just dey laugh. Ẹ̀rín lèmi kúkú máa ń rí torí kò fàjà. Màá wá wò báyìí, màá ní àwọn ọmọ, àwọn followers mi yìí gan ti wá yàyàkuyà. Tó bá ti fẹ́ lómi gbàsgbòs gbàsgbòs, I won't be able to respond again. Màmá kàrẹ́ response yẹn. How are you, Oliroti? Anyway, you guys are giving me joy. Both the ones that are coming to abuse me and the people wey dey help me respond, and even my own response. Una dey give me joy because I go laugh, laugh, laugh. Èmi ò ríro. Èmi ò ríro. You know, all your, because comment yín gbà mí gan kò mọ́pọlọ wá. Màá kàn wò báyìí pé ó ti wà confused. Ẹni yìí ti wà confused, kò mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Níkà Ìdòwú, coding ló láyé. Na coding. Àbí, God bless you. Àbí your God of man na aláriwo? Na question we dey always ask for this page o. Thank you, Bamidele. Na question we dey ask. We no dey call name. Call my name, níbo? We no dey call name. Your God of man na aláriwo? Àbí your God of man na Jerry Koko? Àbí your God of man na fire fire? Ah, orúkọ àwọn yẹn tiẹ̀ pọ̀. Fire fire, Motherfucker ministry, fingering ministry, mumu follow me mini ministry. Ṣé na wigi na your God of man dey bear the name? Àfi tórúkọ bá jorúkọ, ohun tó bá jọ ohun náà fi ń wé ohun. You can now do your plus arithmetic and joining together. Eh? Àbí na your papa in the Lord be Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀? I go mention Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, una go dey cry. Baba Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, una go dey cry. God bless you, Cole. Ngbọ̀n bá sọ̀rọ̀, instead of responding, na curse.
Adunni, by the time God will finish with you, lọ́dún wo? Which year? Which year? You know what? You know say your God of men, when they won't collect money from you, when they want to make you to leave everything wey dey your hand, e get the style wey dem dey take enter your body. Na from them I learn work. Person no dey go straight. You can't go straight. You learn work. You do kodi kodi, kodi kodi, na kodi. You go code. I no go mention name. I no mention name. Na jeje I dey go. I don't like wahala. You go carry me go top. Somebody say, "Who is Otobolizer?" Ah, eh. Ṣé tún gbọ́ orúkọ kan tún nìyẹn? Who is Otobolizer? Na me, no be me even give the name. Ẹ gbọ́, which God of mine dey bear Otobolizer? I no go even say pastor. E get, I no dey even call pastor. You hear me say pastor? No, pastor. And I no mention name. Their God is always spying somebody. Adunni, by the time God will finish with you, ìyẹn ló tiẹ̀ máa ń pa mí lẹ́rìí jù tí bá ti. Mo mọ̀ pé mo ti frustrate wọn pa nìyẹn. Tí bá ti gbọ́ Àdùnní, you this woman Àdùnní, by the time God will handle you. Àti rẹ́rìí yóò pé. So bọ́lá ò ṣe, iye bọ́lá ò ṣe rí nìyẹn. By the time God will handle you. So na so God dey help you finish person. Anyway, I can't blame you. Shebi one of your God of man say, because somebody asked for tithes, we are supposed to even analyze that video. I go analyze am. I dey try to avoid some things, but I go analyze am. One of your God of men talk say, God punish somebody because that person ask him to give account of the tithe they are paying. Eh? How are you, Lamide? Kódì ló láyé. How can somebody say, nǹkan tó ń fún ẹ̀yin náà ní confidence, that is what is giving you confidence, that you think you can come on social media because I talk and you say God will deal with me? Because your God of man is telling you, say somebody that asks questions, say all the money they are paying to the church, where is the money going? He said because that person asked that question, God deal with that person. That is why you think you can come on social media and you, when I talk, you will tell me that God will deal with me. You see as dem dey mess up your brain. You say because the question you should ask yourself is that, na you get God, abi na God na monopoly of one religion? That's one of the questions you should ask yourself. Shanko Eno, how are you? That's one of the questions. Is God monopolized to one religion? Number one. Number two, na you get God remote to tell him what to do and what not to do? Number three, ask another question wey you go ask be say, ṣé wetin I dey talk na lie abi na true? Is it a lie or is it a true? Ask that question. If you can ask yourself those questions, if your answer should determine whether God go deal with me or he no go deal with me. Ẹ jẹ́ kí n máa wá lọ. It's almost 1. I'm going to work. Thank you, everybody. Thanks for joining. Sorry, I have to lock the comment section. Mi ì fẹ́ kí n kúrò. Kẹ́ máa wá bú àwọn tó ń sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tá àwọn tá sọ̀rọ̀ wọn, mi ì fẹ́ kẹ́ máa bú wọn. Both Iyabo, both Lizzy. I don't want anybody putting insult on them through my platform. So I'm going to lock my comment section once I am done. Then be deputy assistant to God. But Mama dá wọn lóhùn, Felicia. God will deal with you. This I did it. Ẹ jẹ́ ṣe, let us do our grace. I thought no one go heaven again, you. Come on to I for church money, now pastor get am. Members donated bulletproof for the pastor. And the pastor get attacked by who? By unknown gunmen. Pastor Cresto, wọ́n pọ̀. Wọ́n pọ̀ lóríṣiríṣi. All right, guys, love you. You can see as I'm talking, I don get one pastor wey I respect. Two pastors now wey I respect. I don get two pastors. Hey, thank you for the balloon. Who give me balloon? Ah, I love the balloon. Oh yeah, give me more. Ooh, it's so beautiful. Thank you. Pastor. No, he said they should not call him Pastor. Boragbile Akoni. I put up the post of that man. Not a single negative comment.
He was never ascribed to any fake miracle, any nonsense preaching. Respect to that brother, Brother Gbile. I should be careful so rain will not fall in my bedroom. Yeah, Gbile Akoni. I put up a post on that man, not a single negative comment. People love that man, Daku. Everybody was saying very good thing about him. Shey make we try am? Make we dey put one pastor per. I will put, shey we should start doing that like a series. I will bring out one pastor every day and I will say, say something about this pastor. Shey we should start it? I think we should start it. I will be bringing, do you agree? I will put up a post and say, let us vote. If people say yes, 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 we will start it. I will put up a pastor, one pastor every other day or so, and say, say something you know about this pastor. Let us hear what they will say about your pastor. On this note, I am going. See you guys. Love you.